Sàlátù ní tèmi o, èmi ò kó yán Ọlọ́run mi kéré.
President fún gbogbo ẹgbẹ́ olórin Islam. Amua lórílẹ̀‐èdè Benin Republic. Alhaja Mẹ̀múnà Adéjọkẹ́ Ìyanu. Máa ṣayẹyẹ ọjọ́ bí ẹ̀. Pẹ̀lú ìfàmì ẹ̀yẹ dáwọn èèyàn jàǹkànjàǹkàn lọ́lá. Pẹ̀lú ìdúpẹ́ ìdá ẹ̀mí sí Ọlọ́run àlá. Ọjọ́ Friday 3rd December. Ní gbogbo olóko lókì. Àwọn olórin Islam látòrílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú àwọn tí Benin Republic máa kóra jọ pọ̀. Mercy Palace Hall. Ní Pecadis láti máa pàdé láago 11 òwúrọ̀. Oníwàásí ọjọ́ yẹn Alhaji Ọlárẹ̀wájú Àlìfùlání. Olórin wa ọjọ́ yẹn Alhaji Abdulkabir Bukola Aláyọ̀dé Àsàlátù.
Gbogbo ìgbà tí mo bá ti pè wọ́ Ọlọ́run mi, má sọ pé wọ́n ò gbọ́ gbẹ́bẹ́ mi, dojú táwọn ọ̀tá mi tó ń rò pé o bóyá o ti kọ̀ mí sílẹ̀ ni. Orúkọ mi ò yí padà, Alhaj Dr. Abdulkabir Bukola Aláyàndé tí gbogbo yín mọ̀ sí Èrè Àsálátù. Mo kí wa pé a kú dédé àkókò yìí o, ṣàlàfíà ni gbogbo wa wà ní ìlú Kútọ́nù, Àjàṣẹ́ àti gbogbo agbègbè rẹ̀ pátápátá. Mo ń fàkókò yìí sọ fún wa wípé ọjọ́ kẹta oṣù kejìlá, on the 3 of December inú ọdún tá a wà yìí, ìlú Àjàṣẹ́ yóò mì tìtì, yóò mìrìn gèjì, yóò dùn, yóò lárinrin, gbọ́ngbọ́n tó kàn sí i nítorí Alhaja Maimunatu Adéjọkẹ́ Ìyanu. Torí wọn ni gbogbo wa ṣe ń bọ̀ wá láti Nàìjíríà wá sí orílẹ̀-èdè Benin. Wọ́n fẹ́ ṣe ọjọ́ ìbí, wọ́n dẹ̀ tún fẹ́ ṣe Thanksgiving, àjọ̀dún ìyayọ̀, ìdúpẹ́, ìdá ẹ̀mí padà, torí pé Ọlọ́run ọba tó ra wọn padà, tó dúró tì wọ́n, tọ́lọ́run tó dojú àdúrà tì wọ́n ní gbogbo wa ṣe fẹ́ bá wọn yayọ̀, la ṣe fẹ́ bá wọn dúpẹ́ ní Mercy Palace. Ibẹ̀ láti máa ṣe ayẹyẹ yìí. Fọdíláti Sheikh Ọlárẹ̀wájú Alfulani, àwọn náà máa ṣe wáàsí fún wa. Alhaj Abdulkabir Èrè Àsálátù tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni màá kọrin lọ́jọ́ náà. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn olórin jankan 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 tá a ti fìwé pè, àtọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé tí wọ́n jẹ́ gbajúmọ̀ tá a ti fìwé pè, ibi tí wọ́n ti ń ṣe nǹkan dáadáa, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀, ìwọ náà ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe wá, bẹ́ẹ̀ ṣe ń bọ̀, bẹ́ẹ̀ ṣe dé, gbogbo ẹ̀ pátápátá ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run á dẹ̀ dáàbò bò yín. Owó tẹ́ máa ná, Ọlọ́run ò ní fi wọ́n yín.
White ní dress code wa o. Gèlè ₦4,000. Àwọn ọkùnrin fìlà ₦2,500 ní tiwọn sà. Nígbà tá a bá ń bá gbogbo ààrẹ olórí Islam lórílẹ̀‐èdè Benin Republic. Alhaja Mẹ̀múnà Adéjọkẹ́ Ìyanu. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlá. Ayẹyẹ ọjọ́ bí ẹ̀. Àtẹ̀yẹ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àpọ̀ Entertainment TV máa wà ń bẹ̀. Gbogbo èèyàn lápẹ̀. A ó máa retí yín o.